Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ má ṣì mí gbọ́, Ìlọrin, Ìlọrin part 3. Ẹ wá ṣé nítorí pé mo jọmọ Ìlọrin nísìnyí ló wá jẹ́ pé kí n dúró nídìí ìbàjẹ́, àbí nítorí pé mo jọmọ Ìlọrin nísìnyí ní pé kí n bá wọn support àwọn ẹni òfò, àwọn ẹni àdánù àfáà tí wọ́n ń ba ṣé àwọn bàbá wa jẹ́, àbí nítorí pé mo jọmọ Ìlọrin kábàṣírí ntí kábàṣírí àwọn ọmọ àlè táwọn bàbá wa ṣe mistake tí wọ́n gbà mọ́ ọmọ, tí wọ́n rò pé gbogbo ọmọ ní ó wúlò, láì mọ̀ pé kì í ṣe gbogbo ọmọ àlè ní máa wúlò, tí wọ́n gbà mọ́ ọmọ tí wọ́n wá ń dà lọ́rin rú nísìn, kí n wá torí pé mo jẹ́ ọmọ Ìlọrin kí n wá support ìbàjẹ́? Ẹ̀yin á ṣí èrè, ẹ̀yin wèrè, ẹ wá ń sọ wípé mi ọmọ àlè Ìlọrin ni mí. Wẹ́ẹ́ tẹ́ bá tiẹ̀ sọ wípé bóyá ọmọ àlè Ìlọrin ni mí gan, ṣé àti ìmọ̀ bá a débi wípé àwọn yóò máa dìnnà ìpá wọn ò kì í ṣe Ìlọrin mọ́? Lẹ́yìn aláyé bàjẹ́, ẹni òfò, ẹ̀yin ẹni àdánù, mo ní kẹ́ ẹ lọ think, kẹ́ ẹ lọ ro ìgbésí ayé ara yín. Àwọn bàbá tí wọ́n pilẹ̀ Ìlọrin yẹn, ṣé bí wọ́n ṣe ṣe lélẹ̀? Olórí burúkú ló pọ̀ jù nù yín. Ìyẹn part one. Part two, ẹ̀yin tẹ̀yin tún sọ fún mi, tẹ́ ń sọ yìí pé ẹ Álímì kan ló ní, Álímì kan ló ní Ìlọrin, ọ̀dàlẹ̀ l'Álímì, Àfọ̀njá ló ní Ìlọrin. Àtàfọ̀njá àtàálímì, Ìlọrin nìlọrin ń jẹ́. Ìlọrin òkú òun Àfọ̀njá, Álímì náà òkú òun Ìlọrin. Ìyìn tí mò ń jẹ́ kó yé oníkálukú, humanity, humanity lèmi dúró lé lórí. Ẹ̀yin lẹ mọ̀ tán Àfọ̀njá ló ní Ìlọrin, ẹ̀yin lẹ mọ̀ tán Álímì ló ní Ìlọrin, but ẹni tó mú Islam wọnú Ìlọrin, òun ni Sheikh Álímì. Bàbá yẹn, báwa ṣe gbọ́ tàn wọn, ìtàn lóníkálukú wa ń sọ. Àtàwa tá a jọjọ́ máa Àfọ̀njá, àtàwa tá a jọjọ́ máa Álímì, ìtàn la gbọ́, kò ṣojú wa. But let us use humanity. Humanity là ń sọ. So yẹ kírú ẹ̀ tọ́ sílùú Ìlọrin tó bá jẹ́ pé Álímì ló ní ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ já ṣáájú wa, ẹ̀yin bàbá tẹ́ ẹ dákẹ́ tẹ́ ẹ sì tí ì kú, ṣé rí, mo kí àwọn tó ti kú, mo kí wọn kú oríire o, nítorí pé gbogbo orí burúkú yóò ṣojú wọn. Ṣé ẹ wá rí ẹ̀yin tẹ́ ẹ ń bẹ láyé tẹ́ ẹ dákẹ́, tá à ń si èrè, tá à ń ya wèrè sójú yín, tó jẹ́ pé ń táwọn bàbá yín ò ṣe làwa ń ṣe, tẹ́ ẹ dákẹ́, wàláhì àsìkò ń tó bọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ò pokùnso, nítorí àyà wèrè débi wípé àtúnṣe yín ládàá ẹ̀ sì ní bẹ́ẹ̀ ká sa yín ládàá. Tá a bá ti sàkán ládàá ń bí tá à ń si èrè dé yìí, tá a bá ti sàkán ládàá, òun kálukú èyí tí ó máa gbé kí náà máa gbé oògùn ẹ̀fọn o, sniper, èyí tí ó gbé mu yóò gbé mu nínú yín. Àwọn bàbá yìí ò ṣe tí ò dáa, wọn hùwà tí ò dáa, wọn rìnrìn tí ò dáa. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo ọmọ olórí burúkú Abdulrahman yìí. Ọlọ́run tí ẹ bá mi ṣe kì í tiẹ̀ ṣe wàhálà náà, ìyìn lè bí ọmọ kí n sọ ní Ramani láyé. À ẹ má bínú, gbogbo ẹ̀yin Ramani tó lọ́n kádàrá yín sí nìyẹn o, mo sọ ní o. But one thing there is, bọ̀bọ̀ yìí tó bá ti fẹ́ pààyàn, imagine, bàtà obìnrin 12 ni wọ́n ká mọ́ nínú ilé, láì ṣe pé ilé family bungalow, family planning, family problem. Bàtà obìnrin 12 tí ò sẹ́ni tó ní, tí Hafsọ ló wá jẹ́ kẹtàlá. La ilaha illallah. Sórí gbogbo wọn tó bá kú mi lórí ọ̀rọ̀ yìí, ọlọ́wọ́ pa àwọn ọmọ rẹ̀. Ìwọ tó o bá sọ tí ọ̀dà sí mi lọ́wọ́ yìí, ó ṣiṣẹ́ wò ní jèrè. Bọ́bọ́ yìí máa wá lọ ra ẹran níjọ́ tó bá fẹ́ pa èèyàn láìsí alápàtà, yóò wá lọ ra ẹran.
Àwọn aráalé wàá àtẹnujẹ náà pọ̀ fún wa nígbà tá àtẹ̀lé táwọn bàbá wa ń sọ. Bàbá tirẹ̀ tó bá tirẹ̀ ràn mí sóró síta, ó lò sí a máa ṣàtẹnujẹ. Ẹ rí báyé wá ṣe rí, àtẹnujẹ níyìn wa lọ́rùn yóò jáde sòótọ́ ọ̀rọ̀ mọ́. Ẹ bọ́bọ́ yóò wá ra ẹran síta, tó bá ti wá ra ẹran síta, yóò wá jẹ́ káwọn èèyàn máa rí gbóhùn ra ẹran. Ìyẹn bọ́bọ́ tó bá sọ yìí ni òun tó bá ti fẹ́ ṣiṣẹ́ bí ni o. Yóò wá pa ẹran yẹn, yóò wá sun níta gbangba, yóò wá lóun fẹ́ ṣàdúrà sí, yóò wá gbé wọnú ilé. By that time yóò invite àwọn ọmọ ọlọ́mọ tó fẹ́ pa. Tó bá ti wá invite àwọn ọmọ ọlọ́mọ tó fẹ́ pa tán, tó bá ti invite wọn wọlé, tó bá ti wá pa wọn tán, tí bá ti ń gé eríkèéríkèé wọn, àwọn òpònú dídìrín alátẹnujọ́ mọ̀ ọ̀gá ẹran làbá àràmọ́ ní pa. Wọ́n ń gé ni. Bí wọ́n ṣe ń gé ẹran kọ̀ọ̀kan náà ń ké kúrì sí yìí, náà ń ké làkàdíjà kù, náà ń ké kúrì àwùsù bìlábì bálájì bìlábì náà sí lẹ́yìn mọ̀ pọ̀ ọmọ ọlọ́mọ nípa. Ẹwù nǹkan, la ilaha illallah. Gbogbo àwọn àfáà tí ń bẹ ládùúgbò tí náà tán láwọn ń sun ẹran mọ́lẹ̀, sẹ́ran ni wọ́n ń gé lóru? Ṣé kì í sọmọ ọlọ́mọ ni wọ́n ń gé? Mo wá ń sòtítọ́ ọ̀rọ̀, ẹ̀yìn kan wá lérí ikú sí mi. Ìwọ wèrè olórí burúkú oníláwà ní òfò tí wọ́n ń bá mi lérí, tí wọ́n sọ pé wọ́n pa mí òfin ní ládàáwájú Ọlọ́run, ládàá lé bàbá ńlá bàbá rẹ̀ àbí ti yálà ya rẹ̀. Èmi ọmọ Àkànbí tù ni wọ́n ń sọ fún pé ìwọ ọ̀pá mi, ìwọ òfin ní post níwájú Ọlọ́run. Ẹ mọ̀ tí sí èrè. Ẹ̀yin bàbá tẹ́ ẹ kù láyé, ẹ jẹ́ dìde tẹ́ ẹ bá fẹ́ pokùnso, nítorí àwa ọ̀dọ́ tà ń bẹ níta nísìn á tún ba yé jẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe ro kàn. Tẹ́ ẹ bá tètè fura sí wa. Ẹ̀yin náà wo bá yé ṣe ń lọ, ọ̀pá ọmọ ọlọ́mọ, wọ́n wá ń ka bàtà bàtà kọ̀ọ̀kan, ẹ wo oṣù 9. Ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run! Ṣé rí gbogbo ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin àfáà wa táwọn fọlá yín, tí wọ́n fọlá yín tọrọ, ẹ ti ṣí èrè. Ta ló fọ èmi ọmọ Àkànbí tí ò fọlá yín tọrọ o? Gbogbo yín tẹ́ wà ní kápá rẹ̀, ẹ rí bẹ́ẹ̀ lè jáde, ẹ lè sọ̀rọ̀. Àti ráwọn míì nínú yín nísì tí ń jáde, tí ń sọ̀rọ̀, tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn apá èèyàn náà lè ra mọ́tò. Bí ṣe ń wa mọ́tò lọ́lọ́ máa ń pariwo orí òun rèé o, ẹsẹ̀ òun rèé o, apá òun rèé o, orí ẹ̀yin nu Ọlọ́run adé kò ní í dáa fún yín. Ẹ mú tuntun sọ, bọ́ bá jẹ́ pé kí n kọ̀ ẹ́ tiẹ̀ pé ẹlẹ́dàá Àfọ̀njá yóò dáa fún yín, ẹlẹ́dàá yóò mú yín, ẹlẹ́dàá Álímì náà yóò tún ṣépè fún yín, ẹlẹ́dàá Sheikh Adam, Sheikh Habibu lágbàáyé, Sheikh wa Sheikh Habibu Lai Adam Abdallah Alori, àti bàbá wa Sheikh Kamali Dini, àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá látòkè délẹ̀, gbogbo àwọn àdàbí mọ̀rìkàsí ìzòmùrà, ẹlẹ́dàá wọn dà fún yín. Ẹ̀ ní sóríire, ẹ ṣòfò ọmọbẹ̀yìn ni kò ní dá fún yín. Wọ́n lẹ̀ wá mi, mò ń dúró dè yín, òfò lẹ́ máa ṣe.
Wàláì, wọn ò ní rí ẹ mú.
Ṣé Látìgbà tó ti mọ̀ mí àtìgbà tó ti pàdé mi?
Wàláì, wàláì, wọn ò ní rí ẹ mú. Wàláì, wàláì, wọn ò ní rí ẹ mú. Wàláì, wọn ò ní rí ẹ mú. Àwọn ọmọ Yorùbá, ah, mo fẹ́ mọ̀ nǹkan tí mo lè máa sọ mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá. Èmi ni mo máa ń sọ pé ká má condemn Yorùbá, ká má condemn gbogbo Yorùbá, tọ́ra àwọn Yorùbá tó dáa pọ̀ gan. Àwọn Yorùbá ti ṣe rere fèmí sẹ́yìn tá a mọ́ra rí, tá a mọ̀ mí rí, tí mi ò rí wọn rí, tí ìran wọn ò sì jẹ́ràn mi lówó, tá a dẹ̀ tó tí mọ̀ bóyá a ríra wa títí kó tó di pé nìkọ̀ọ̀kan wá kọjá sí ọ̀dọ̀ Ọlọ́run. Tọrọ Ọlọ́run ó pe gbogbo wa náà last ni. Wọ́n sì ń ṣe orí yẹn dọ́là. Kí ni wá jáde kí ní àwọn Yorùbá ọ̀dà? Ṣùgbọ́n ẹni tá a gbójú okùn lé ọ̀jẹ̀ ni a gbà. Ẹ wo oríṣiríṣi nǹkan tá a bá ti sọ̀rọ̀ pẹ́rẹ́, tó bá ti jẹ mọ́ ti lọrin, èpè, ìjà, wàhálà wá, gbogbo tó bá jẹ mọ́ tiẹ̀, wọn ò fẹ́ kó o ṣe, wọn ní jí orí ṣe. Tó bá jẹ́ tiwọn yẹn nìkan ló tọ̀nà jù. Àwọn Ìlọrin ọ̀hún lẹ wá ń gbọ́ tó ọmọkùnrin yìí sọ ohun tẹ́ ń gbọ́ pé nítorí pé ó bú, ó gbé ọmọ tí ó lo girlfriend ẹ̀ tọ́jọ́ mọ́ Ìlọrin, tọ́jà àfa ara àwọn àfa àwọn gidi ńlọrin, òun ni wọ́n wá ń bá wípé à ṣé kìí ṣe àfa ẹgbẹ́ wa náà ni ọmọ Ìlọrin lẹni tó ń sọ̀rọ̀ yẹn ṣe. Sèmi ni mo tó ń sọ eléyìí? À ọ̀dà náà, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀ fún gbogbo èyí tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fún pé kó gbójú kúrò níbi ọmọ ọlọ́mọ tí wọ́n pa, irú ẹ̀ ó ṣẹlẹ̀ sí yín.
Elédùmarè ọba mi ayérayé yóò jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ sẹ́yìn náà, kẹ́ ẹ lè mọ iná ọmọ jíjó yàn, kẹ́ ẹ lè mọ bó ṣe rí. Yorùbá tó sọ wípé orí burúkú ni kí mọ̀jẹ̀sín ó tójú òbí ẹ̀ rọ̀rùn, ẹrù pórí wọn burú ni. Ṣé àwọn Hafsat yẹn nísìn, mọ̀lẹ́bí ẹ̀, ọdún wo lẹ tó fẹ́ kí wọ́n jáde nínú ìrònú orí burúkú, ìrònú akọ yìí? Ọdún wo ni nǹkan yìí tó lè kú lẹ́nu? Ṣé bí bàbá Afusa àbí màmá ẹ̀ tí wọ́n bá tó máa bí ọmọ míì sìn, ṣé yóò tó Afusa mọ́ ni? Ah, ẹ̀yin èèyàn, ẹ dájú o, ẹ̀yin èèyàn, dájú o. Èmi dẹ̀ ń sọ fún yín wípé gbogbo àwọn àáfàá tó bá ti jẹ́ àwọn oníradàradà, gbogbo àáfàá tẹ́ bá ti rí wípé ó máa ń condemn tẹni ẹlẹ́ni, àáfàá náà ò dáa. Gbogbo àáfàá tẹ́ bá ti rí pé ó jáde tó ń ṣépè láwọn ẹlẹ́bọ, tó ń ṣépè láwọn Kìrìsìtẹ́nì, àtúbọ̀tán wọn dọwọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ntínú mi dùn sí jù láyé mi ni pé mo máa ń sọ fáwọn èèyàn pé ayé lẹ̀san wà, ẹ̀san ti ń dé báyìí, ẹnu yín ò gbọ̀rọ̀ mọ́. Ìjọ wo lẹ kúrò lórí wọ́n kó àdó sí lápò náà? Eléyìí ti síwájú àdó kíkó sápò, omi ò tàn dé, omi tó ń bọ̀, àfi tẹ́ ẹ bá yí padà lókù. Ẹ mọ́ paint Ìlọrin ní saint. Ìlọrin bàjẹ́ gan, àwọn tó bàjẹ́ nú ẹ̀ pọ̀. Ẹ̀yin tí ẹ bàjẹ́, ẹ mọ́ bínú sí mi, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ìwọ fúnra rẹ mà kó bàjẹ́ náà, ẹ̀ ó ṣe máa rò pọ̀rọ̀ tí mo ń sọ ìgbà ewì. Àwọn olórí burúkú, àwọn alákatakítí ẹ̀sìn, àwọn ni mò ń bá wí. Èyí náà gbóhùn tọmọkùnrin yìí sọ. Ìlọrin lòun náà tó bá mọ̀ pé ntí ò da ò da, tó dẹ̀ pé ní ntí ò da, tó yẹ kára àwọn olórí burúkú kan nírú dáṣẹ́mù Ìlọrin tẹ̀ ń paint fún wa. Ìlú Ìlọrin kì í ṣe ìlú ṣètáàní fà, ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan. Ọba tó jẹ́ ìlú ṣètáàní ńkọ́? Bí ọba tó jẹ́ ìlú jàgídíjàgan ńkọ́? Ẹ dákun, ẹ sọ fún mi, ṣe ẹ tó máa pàjìyàn lọ ní tó bá fẹ́ jẹ́ ìlú jàgídíjàgan? Kò sẹ́ni tí màá ṣe lójú ẹ̀yin. Ẹ̀yin lè máa ń condemn gbogbo ayé. Àwọn ọmọ Ìlọrin kan wà tí ó jẹ́ wípé wọ́n nígbàgbọ́ wípé bàbá wa, ẹgbọ́n tẹ́lẹ̀ náà sọ, ó ní ẹ fẹ́ kó wọn gbógun ti àwọn bàbá àwọn. Ṣé ẹni tó bá lè rórí dáadáa kò ní mọ ibi tó sọ̀rọ̀ lọ, kò ní mọ ibi tó sọ̀rọ̀ lọ. Now, àwọn situation kan wà tó jẹ́ wípé a ní ìdí láti fi gbogbo ẹnu sọ fúnra wa ká tó mọ irú èèyàn tí kálukú jẹ́. Ní ìgbà tí èmi wà ń kékeré tí mo fi di bí mo ṣe dàgbà yìí, ilé bàbá tó bí èmi nílé Adéyẹmọ, Adéyẹmọ ni bàbá bàbá mi ń jẹ́, bàbá mi ló jáde wálé ní ilé Adéyẹmọ. Bí ilé yẹn ṣe tó, àwọn ilé àtijọ́, àwọn ilé ká àtijọ́ ni. Bí ilé yẹn ṣe tó, tí èèyàn bá bá ẹnìkan jà, tán bá lọ tì mọ́lé ní police station, mo fi Ọlọ́run Elédùmarè mo fi búra, mo fi ọjọ́ tí mo wáyé mi báyìí mo fi búra, tán bá lè tì ọ́ mọ́lé díjọ́ kejì, ó máa tó odidi oṣù kan tí àwọn mọ̀lẹ́bí ò fi sá fún un. Torí ìgbà yẹn, àwa ò tiẹ̀ mọ̀ yàtọ̀ láàrin ẹ̀wọ̀n àti àtìmọ́lé. Pé wọ́n lọ tìyàn mọ́lé police station, ẹ̀ ń bá ti ẹ̀ tán bá ti tìmọ́lé tí ò tán lọ police station tí ò wálé, ó ti lé ẹ̀wọ̀n nìyẹn lójú tiwa. Níbi tí ìpayà yẹn dé ní ilé tiwa, tó o bá wá fẹ́ ọmọ, nígbà tí ẹ bá jọ ìwọ àti tọmọ yín, tọmọ bá wá introduce, tọmọ wá sọ̀rọ̀ ọkọ ẹ̀ fún wọn nílé wa, wọ́n wá ní kọ́kọ́ ni wọ́n wá, wọ́n á wá ní àwọn fún wọn ní 6 months kí wọ́n lọ rò ó dáadáa kan tó padà wá, torí pé ìwọ ọmọ wa kì í ṣòsì ńlé ọkọ o, bá wọn bá lé ọ padà, kò síbi tó dé sí ń bímọ o. Wọ́n sọ lójú ọkọ bẹ́ẹ̀. Wọ́n wàá sọ fún ọkọ náà pé ọmọ wa èyí sọmọ téèyàn yàn jẹ o, bí èèyàn bá yàn jẹ kò lè mú jẹ gbé o. Kọmọtì torí pa sọ pé kò sílé tí ó gbé, ó ní ẹjọ́ tí ó rò fún wa Tá a fi gbà pé kò lè gbénú ilé yìí mọ́ o. Wọ́n sọ méjì fún bẹ́ẹ̀. After 6 months ni wọ́n tún wá ṣe padà wá. Wọ́n á tún wá bi wọ́n léèrè pé ṣé ẹ ti sọ pé ìbágbé yín kò lè sí ṣòro? Ẹ ti sọ pé ẹ ẹ̀ ń dí ọ ara yín. Ilé nìyẹn, ilé nìyẹn. Ẹ̀sìn ò tí ì yàyàkuyà báyìí gbogbo yẹn. Ẹ̀ tí sọ̀sìn di bọ́ bọ́ bá pa bọ́ bá bù lẹ́sẹ̀ yìí. Ẹ̀ tí sọ̀sìn rà bẹ́ẹ̀ gbàdá wà sí kéré, ìlú sì dáa, àdúgbò ilé bàbá tèmi dáa gan. So mi ì lè dá èdè ẹ pa débi pé màá pààyàn. Kọ́lọ̀ nínú mọ́rí tí màá fi pààyàn, kọ́lọ̀ mọ́jì dé bá mi láyé mi, kọ́lọ̀ mọ́jì dé bá mi. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ pé mi ò lè pààyàn yìí, bí èèyàn bá gbébọn lọ́wọ́ tó bá dojú ẹ̀kọ́ mi, èmi náà lè pa, torí mi ì ní rí bí èèyàn mọ́. Gbogbo yín náà lè sì mọ̀ pé àdánwò burúkú ń bẹ. Tí a bá ń sọ fún yín pé ìjà ẹ̀sìn tí àwọn tó ń bá ń jàjà ẹ̀sìn náà nílọrin yẹn, ìjà ẹ̀sìn kọ́ ni wọ́n ń jà o, wọ́n ń lò wọ́n ni o. Máa fi kékeré hàn yín lénìí tẹ́ fi mọ̀ pé wọ́n ń lò wọ́n ni, tí ó fi yé yín wípé gbogbo ọ̀rọ̀ wọ́n fẹ́ dá sẹ̀rí alẹ̀, wọ́n fẹ́ dá sẹ̀rí alẹ̀ táwa kan ń pariwo tẹ́ ẹ̀ máa pérọ́ ni. Ẹ rí ẹ̀rí tó múnádóko bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. So tẹ́ bọ́ wá rí ẹ̀rí yẹn tán, màá wá sọ̀rọ̀ díẹ̀ lé, torí mi ò ní fẹ́ kí fídíò yìí gùn. Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti ẹ̀yin babaláwo, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin oníṣẹ̀ṣe ni mo mean generally. Ẹ dákun torí Ọlọ́run, ẹ farabalẹ̀. Ọ̀kan nínú ara wa lélẹ́yìí, eléyìí kì í ṣe Fúlàní, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rí i pé àfẹn táwọn Fúlàní ò bá fẹ́ mú gbogbo ọgbọ́n tí wọ́n fi mú yàn. Ẹ jẹ́ kí ọmọkùnrin yìí ó sọ kẹ́ ẹ gbọ́. Ẹ má bínú.
My name is Isa Yusuf.
Isa Yusuf.
I'm from Kogi State.
Kogi State.
Local government. 32 years old. I'm married with two kids, two sons. Yeah, my education level is O level, and I'm a plumber by profession. I'm a member of Ansar Terrorist Group. I have carried on many operations since 2013.
Ansaru Terrorist Group.
But I started going out on operation, I think early 2015. And the operation on Ikare Bank and the police division there is my first operation,
Ẹ gbọ́.
Followed by the Owo, the attack on Owo Bank and the two police station there.
Ẹ wo attack yẹn.
So after that, I've carried on many operations that I can't even remember some. The Ebira version of the Ansar group operated mainly in the southern part of Nigeria.
Ṣe gbọ́.
Yeah. And we have section by section. For instance, like the section which I head, we specialize in kidnapping only. And the section was formed recently. So while other section carrying out public attack on banks and other public places and stations. The person that introduced me to the group was Abdurrahman. His name was Abdurrahman, but he's dead now. He's not. He's dead. So he preached to me, though it is a religion that we do, just like a normal salat
Ẹ gbọ́.
that we observe.
Normal salat.
So he introduced me to the group, he preached to me, he told me the significance of the group, as in of our actions carrying out the attacks and other things. And our main purpose is to establish Sharia law in Nigeria.
Ẹ gbọ́.
So while trying, so and our aims of Attacking banks and kidnapping was to fund the movement. So from that 2013 to 2015, whoever want to join the group, we don't just accept people the way they come. So we give them time to observe them if they are serious or if they are spies, and they undergo many training. The least of the training is the physical combat training. So I train in somewhere in the bush in Okene there for some numbers of days. We train how to fight physical combat with weapons and without weapons. Yeah, like I said, I was among the people that attacked Ikare in 2015 and Owo again in 2015. We did many operations in Osun State, Okene, different part. I can't remember some of them. The section was created last year, and my first operation was on one man called Baba Petroleum in Edo State, Auchi, Jeto precisely. So we collected 70 million naira. The other one was one Lebanese man in Owo, Ondo State, collected 110 million.
110 million.
And the last one was in Abuja here. One Usman Dauda Abere collected 200 million.
300 million.
I collect ransom in cash, in dollars, not in naira.
300 million.
So after that, I submit everything to Abu Baro, who happens to be the overall leader of Ansar. So there is no sharing formula. No, he do give us money just for compensation, not, and he decide how much to give us. There is no specific sharing formula that applies to it. Like I said earlier, the purpose of kidnapping or attacking banks is to fund the movement. Because we don't have sponsor like many people believe that we have. We don't have sponsor. And the people we kidnap, it depends. At times we do kidnap people randomly. At times we have targets. So like the man we kidnapped in Abuja here, someone brought the work to us. Someone that knows him brought the work to us. So we normally, especially if we are kidnapping random people, we kidnap people that has escorts. So even without being told, we know that before so anybody can have escort, he must be a wealthy person. So we go after him. As a Muslim, we are trained not to obey any other law apart from the law of Allah subhanahu wa ta'ala. So, and Nigerians are not practicing the law of Allah. Most of things that Allah make haram in Quran, they make it halal, they make it permissible. And some that Allah make permissible, they forbid it. So, I can't really say yes or no, because many operations have been carried out that I don't know. But like I said, the northern version of it, so they carry many operations that we that operated in the south, we are not aware, and they too, they are not aware of our operations. So maybe they may be involved in any operation that have been carried out by the northern version of it, but we here, we don't associate with them. Presently, we are five in the group, but initially we are more than five. And some people that are in my group before are not longer in my group now due to if they don't have what it takes, if they don't have that training, so I withdraw them and bring in Other ones. So normally we rent house, we do rent house. We live like normal people. We live with the people, take advantages of the people, even without their knowledge. So we are very friendly to people. There is no way I can live with you that you will not like me. It's part of my training to mix with people. So we rent house like normal people did, but only we know the purpose of the renting of the house. So at times I might keep victim in my house. Even the landlord or landlady might come around. We sit and discuss, play till he or she left. He will never notice that I keep someone in the house. We target some, especially a new developing area. So if we can't find a new developing area, the house we must use must be alone in compound house. So we must not have a neighbor. So, and while renting the house, even the phone number that we use is purposely for that operation. So we used to bought a phone and a registered SIM card. Every information we are going to use there is fake, just purposely for that operation. And after the conclusion of the operation, we do away with all these things. Let's say it's one of his, let's say, relative or workers. I don't know, but all I know is that the person is close to him. Adams, one Adams is the one that brought his information to one of us, Eliasu, who happened to be my boy. So he told me about it. I asked him to invite Adams. So I sit with him, we discuss, we bargain on the percentage we are going to give him, which is the 10% of.
Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo wa fetí gbọ́ kínní yìí. Ṣe rí, mò ń sọ fún yín, wọ́n ń fẹ́ràn jẹ́ kó wá ní o, wọ́n ń lọ rape àwọn ìyá wa, àwọn ìyàwó wa, àwọn ọmọ wa ní o, wọ́n ń kó wọn lọ sínú igbó ní o láti gba very big ransom ní o. Kì í ṣèyẹn gangan ni wọ́n ta sí o. Tí wọ́n ń ta sí, tí wọ́n fi ń wá owó ni pé owó kí ni wọ́n ó fi sọ Nàìjíríà ìdẹ́lẹ́sìn kan. Ẹ̀dẹ̀ wá gbọ́ gbogbo tí wọ́n ń ṣe yẹn, wọ́n sì ń parọ́ rẹ̀ mọ́ àlá sálá. Tèmi máa wà, tèmi máa believe, tí máa dúró wájú èèyàn sọ pé aṣíwájú mi nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti sọ pé the word and the name Allah kì í ṣe orúkọ Ọlọ́run. Wọ́n ti tàn wá jẹ́ gíná gan. Now ẹ wá gbọ́, ká wá ní Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀, ṣé ó túmọ̀ sí pé gbogbo iṣẹ́ tó ń ṣe yìí, Ọlọ́run ló rán wọn? Ẹ dákun, ṣé wọ́n mú wa súnmọ́ Ọlọ́run nìyẹn, àbí wọ́n fẹ́ ká jìnnà sí Ọlọ́run? Torí tèmi bá ń sọ̀rọ̀ yìí, àwọn kan máa ń rí mi bí ẹni pé, à ṣé bí mùsùlùmí ni ẹ, à ìwọ náà ló ọpọlọ ẹ̀ náà, ó sì máa condemn àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ. Sáwọn eléyìí ò tó condemn? Ṣé ẹ gbọ́ orúkọ tó dá, tó pe orúkọ ara rẹ̀, sí kì í ṣe orúkọ mùsùlùmí ni? Ìjọ wo la ti gbọ́ irú eléyìí láàrin àwọn Kìrìsìtẹ́nì pé ókè mi sọ pé Kìrìsìtẹ́nì ò lè sí lára àwọn group wọn yẹn o, mi sọ bẹ́ẹ̀ o, mi sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹ rí i pé eléyìí, wọ́n mọ̀ọ́mọ̀ fi head section kan ní section jímọ̀gbé jímọ̀gbé yẹn ló wà. Mi rò kán lè fi Christian, torí pé ó níbi tí wọ́n ó ti mú dé nínú ẹ̀sìn. Ṣé bẹ́ẹ̀ gbọ́ pé ó sọ pé ìrun sọ̀láàtì yìí làwọn fi bẹ̀rẹ̀? Abẹ́ gbọ́, àbí kí lèyàn wá ní mùsùlùmí tí ìbá ṣe pé òun kírun, òun sin Ọlọ́run? Kí ló tó wá lọ di ṣe? Kí ló ṣe ní ìdí àti pé ní mùsùlùmí tó bá ti ń ṣe dáadáa, tó ń ṣe tó yẹ kó ṣe fáwọn èèyàn fún wọn, tí inú rẹ̀ ò bàjẹ́ sẹ́nì kejì, tí tẹnìkan bàjẹ́, tí ó bá nù tiẹ̀ náà jẹ́, kí ló tó kù? Ṣe bí ìrun yẹn náà ni sọ̀láàtì tá à ń sọ yìí? Kí wọ́n kẹ́nìkan tó wá sọ fún wa pé ìdí sọ̀láàtì yẹn ni wọ́n ti mú àwọn wọlé, àwọn máa force ẹnìkan pé kì í kírun.
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ tó sá fún tí èfi kírun, ẹ̀ mọ̀ kí ló rí tí èfi kírun. Ok, ṣé téèyàn bá wá kí irun yẹn, ṣé ẹ nígbàgbọ́ pé gbogbo ẹni tí ò bá ti kírun yẹn ní lọ sínú iná? Ṣé ẹ nígbàgbọ́ pé gbogbo ẹni tó bá ti ń kírun yẹn ní òní tí ó wọ̀? Gẹ́gẹ́ bí irú àwọn eléyìí tọ́ra àwọn eléyìí ń kírun, irun ní ẹ̀rẹ̀ kí níbi tí wọ́n bá dé yẹn. Ẹ má jẹ́ ká dára wa lẹ́jọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ ká dára wa lẹ́jọ́, ẹ má jẹ́ ká dára wa lẹ́jọ́. Ẹ jẹ́ kí n tó ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ má wulẹ̀ jẹ́ kí n mú àwòrán kankan wá fún yín mọ́, torí mi fẹ́ kí kíní ìgágùn jù, ṣùgbọ́n mo fẹ́ ta yín lólobó. Mo ń sọ ọ̀rọ̀ kan fún yín, ó dàbí ẹni pé kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ni wípé àwọn nǹkan kan wà táwọn bàbá wa ṣe dáadáa nígbà ayé wọn, ṣùgbọ́n nítorí pé àwa ọmọ kéékèèké sí ti gbọ́ngbọ́n ká sọ̀rọ̀ síta sẹ̀m, kódà àrùn tí ń ṣe èèyàn náà bòmí mọ́ra kí n pa ọ́ lárùn, tó o bá ti tú síta, ó rí solution. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa ọmọ kéékèèké sí. Ẹnìkan wá ní ká má sọ̀rọ̀, èyí kan wàá mọ nǹkan kan tó lè ṣe àwọn ọmọ Yorùbá láǹfààní, ẹ wàá ní sọ̀rọ̀. A máa sọ pé ẹgbà àwọn bàbá wa, ṣé gbogbo àwọn bàbá wa yẹn náà ló dáa ni? Tó bá jẹ́ gbogbo àwọn bàbá wa ló dáa, kí làwọn bàbá wa ó sì kí ọmọ ìyá wọn? Torí Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ ìyá ni wá. Wọn ó sì kí ọmọ ìyá wọn mọ́lẹ̀ tí wọ́n tà sóko ẹrú, tí wọ́n tà fáwọn òyìnbó. Wọ́n sì máa fi odidi èèyàn gba láńtà. Àbáwọn bàbá kọ́ lọ sí ok, kí lẹ́rù pàwọn lè fòdidi èèyàn gbà lọ́wọ́ òyìnbó sí? Nítorí wípé a ti la ojú, a dẹ̀ ń lára wa lójú. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àtàjì, ẹ má jẹ́ wọ́n fẹ̀sìn kó bá wa. Ẹ̀sìn àti àwọn olóṣèlú, àwọn náà ń ba orílẹ̀-èdè jẹ́. Àwọn méjèèjì dẹ̀ wọnú ara wọn ni, wọ́n wọnú ara wọn o. Ẹ mọ̀ bẹ́ẹ̀ nìkan bá ń sọ ọ̀rọ̀ kan tá à ń rí pé àòtọ́ leléyìí sọ, tó bá jẹ́ pé lórí àwọn olóṣèlú, against àwọn olóṣèlú ni, ọwọ́ wọn ò tí, ọwọ́ wọn ẹni yẹn ọ̀tá wọn ò tí kanra ni o, yóò padà kanra o, yóò padà kanra wọn bí tí wọ́n ti pàdé o, wọn bí tí wọ́n ti pàdé sí irú pàdé yẹn. Ṣé rí ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé gbogbo ní tí àwọn Fúlàní ń ṣe fún wa yìí kì í ṣe nítorí owó tí wọ́n ń rí ń bẹ̀ o. Wọ́n ní target. Target wọn dẹ̀ ni wípé àníṣe ṣẹ̀ríà ńlá ti wà ká ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé kó ọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó dé orí oyè, nígbà tí kó tó di pé Buhari gan dórí oyè, ẹ rí i pé wọ́n ti ń sọ fún wa pé wọ́n fẹ́ sọ Nàìjíríà ní lẹ́sìn kan. Èmi náà wà nú àwọn tó sọ ọ́. Ṣe pé bẹ́ẹ̀ mi bá gba wèrè mẹ́sìn ni, màá rí i pé ṣe bẹ́sìn tèmi náà fẹ́ da sọ Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà dà sọ yẹ kó bínú bẹ́ẹ̀ mi náà ni. Mo complain bitterly pé kò sí bàbá ẹni tó lè dálẹ̀, pé tó bá jẹ́ last drop of blood in my vein, màá fi fight yẹ. So now, àṣé Buhari náà try, ó gbìyànjú kíní yẹn, ṣùgbọ́n àwọn ọmọ ní long time plan. Wọ́n máa ń ní long time plan. Wọn kì í bẹ̀rẹ̀ nǹkan lóòjọ́ kí wọ́n dẹ̀ parí. Ẹ wo, ẹ wo tí ọmọkùnrin yẹn tò sílẹ̀. Ẹ wá wo bí tó bá wà yọrí ẹ̀ sí pé n tí àwọn fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ sọ ṣe, wọ́n fẹ́ introduce sharia sí gbogbo Nàìjíríà. Ṣe pé ó ti jẹ́ ká mọ̀ pé gbogbo iṣẹ́ burúkú táwọn ń ṣe yẹn, rísì táwọn fi ṣe nìyẹn. Ìyẹn náà ni ó mú yín mọ̀ pé ṣẹ̀ríà yẹn gangan gangan tí wọ́n ń sọ yẹn, ibi ni, kì í ṣe ire. Ibi ẹ wo bí tí wọ́n fẹ́ fi ṣẹ̀ríà kó wa lọ, ṣébi ire nìyẹn? Èyí tẹ́ ẹ nígbàgbọ́ pé ń represent interest Ọlọ́run, ẹ gbọ́ gbogbo ohun tó sọ. Gbogbo àwọn tó gbó tán gbowó lọ́wọ́ náà sọ, kò sọ àwọn èèyàn tán pa ọ̀ tàbí tó kú sọ́dọ̀ àwọn o, kò sọ o. Then one thing ẹ tó gbọ́ nínú àwọn nǹkan tó kọ́ tó máa kọ́ wa lọ́gbọ́n, ẹ̀yin èèyàn, ẹ má làhùn ẹ̀ làwọ́.
Ó lè jẹ́ pé àwọn tí wọ́n máa ń mú iṣẹ́ lọ sọ́dọ̀ wọn yẹn, tó bá súnmọ́ olówó kan, tó lówó yẹn bá ń ṣe dáadáa fún ẹ, ó ní guilty conscience ò ní jẹ́ kó o lè ṣe nǹkan kan aburú fún un. Ṣùgbọ́n ìwọ náà tó lówó ẹ lọ́wọ́, ó fẹ́ káwọn èèyàn kan kú sọ́dọ̀ ẹ̀, kán sìn ẹ́ kú ni, kán sìn ẹ́ títí wọn ó fi kú, kán mọ̀ ní láárí só kí wọ́n lè rẹ́ni máa ránṣẹ́. Ntí gbẹ̀yìn rẹ̀ náà lẹ́rìí yẹn o. Àwọn èèyàn mú iṣẹ́ ara wọn sílẹ̀ ni o. Ntí mo wá tún wá fi dá wa lójú ń bì ni pé kì í ṣe àwọn Lárúbá, kì í ṣe àwọn Fúlàní nìkan ló ń pa wá báyìí o. Àwọn olójú kòkòrò tó wà láàárín wa, wọ́n ti wọlé sáàrin wọn. Tẹ́ ẹ bá ti rí àjòjì tó wọ ìlú kan tó nawọ́ sí sàárè àfọ́jú, ẹ mọ̀ pé ó ti lọ́wọ́ onílé nù ni, ti lọ́wọ́ onílé nù ni. Now, gbogbo nǹkan yìí, wọn bá tí mọ̀mọ́ ṣe succeed lórí ẹ̀ bó wọ́n ti mú àwọn èèyàn wa kan. Ibi tí mo ti ń sọ fún yín pé olórí burúkú ti pọ̀ láàárín àwọn èèyàn wa nìyẹn. Olórí burúkú ti wà láàárín wa, ṣùgbọ́n kì í ṣe gbogbo wa lólórí burúkú. Àwọn olóríire pọ̀ gan. So ẹgbọ́n tó ń fi yé wa, ó ti fi hàn pé wọ́n lè succeed lẹ́ẹ̀ bá jẹ́ pé wọ́n mú àwọn èèyàn wa mọ́ra. Ara àwọn èèyàn wa tí wọ́n mú mọ́ra, àwọn náà lẹ́ni tí wọ́n ń ja ìjà ẹ̀sìn ńlẹ̀ Yorùbá yẹn. Àwọn náà ní irú Mufti Ìwó oníbẹ̀lẹ́nu yẹn, àwọn náà ní ara wọn náà ní Olúwo. Wọ́n ti ń wọlé sí wọn láwọn ti ń fún wọn lówó tó jọjú ń sìn. Wọ́n á graduate débi kán máa jí èèyàn gbé tàbí kán máa fún àwọn lórúkọ àwọn èèyàn tí wọ́n jí gbé lọ ni. Wọ́n á graduate débẹ̀ yẹn ni. Òun làánú àwọn èèyàn tí wọ́n ń pè ní mufti mufti fi ẹ̀rù wọn fi ń bà mí. Ẹ̀yin ẹ wo Mufti Ògbómọ̀ṣọ́ àbí Chief Imam Ògbómọ̀ṣọ́, sorry, Chief Imam Ògbómọ̀ṣọ́. Ẹ wo ogun tó gbé ti bàbá wa tó ní ẹni tó ní Ògbómọ̀ṣọ́. Ẹ wo ogun tí representative Lálùbáwá tó ń gbé kó. Ẹ dákun, ṣé Kùránì ni wọ́n fi fọba yẹn jọba ní àbí Bíbélì? Ṣé wọn ò wọ̀ pè bí ni? Tán bá wọ̀ pè bí, tá a dẹ̀ ti gbà wọ́n lọ́ba, tán a dẹ̀ sì ṣekúṣe, àní gbọ́ àní mà pé wọn ò wọ̀ pè bí gan Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó wọ ìpè bí gan tí bá ń hùwà ọmọ àlè, tí ń hùwà àwọn wà tí ò dáa, a máa rí nírìí kò wọ̀ pè bí náà ni, because tẹ́ ẹ bá mú ìlérí ìpè bí ṣẹ. Gba tí bàbá wa Aláàfin tuntun tán wà ní pèbí, mo pẹ̀lú lọ kí wọn. A gbọ́ bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, a gbọ́ bá ṣe ń sọ̀rọ̀. Ìyẹn ni mo ṣe máa pì sí ẹ̀yin ọmọ Yorùbá wípé whatever tí a sọ pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàárín Aláàfin àti Ọọ̀ni, ẹ dákun, mo fẹ́ ká fi ọwọ́ eegun òtòlótó, mo fẹ́ ká fi ọwọ́ ọ̀fẹ́ mu, mo fẹ́ ká fi ọwọ́ ọ̀fẹ́ mu, ká rántí pé bàbá wa Aláàfin yìí ṣẹ̀ṣẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gorí oyè ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gorí oyè. So many things ni ò lè tí ì yé wọn, torí wọn àwọn náà máa graduate inú ẹ̀, wọ́n máa graduate inú ẹ̀, wọ́n máa graduate inú ẹ̀ ni. Mo fi lọ bàbá mi kan, bàbá mi alálùbáríkà kan, lórí tó ṣẹlẹ̀ yẹn. Ó ní ìdí ó lé ẹyọ nǹkan ẹyọ kan lórí gẹ́gẹ́ bí mistake, gbogbo yòókù kò sí mistake mẹ́. Wọ́n ní táwọn náà bá ń ṣe pàtí, odidi ọba ní odidi ọba lẹ́yìn tí mo fi lọ. Wọ́n láwọn náà sì wà ńbẹ̀ jọ́ náà. Wọ́n ní àwọn dẹ̀ kọ, wọ́n ní kábíyèsí yẹn ọ̀rẹ́ àwọn gidi ni, ó dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn náà, kò kí àwọn. Àwọn ò lè kà kún nítorí pé àwọn ọmọ gbogbo àwọn tó wá all over the world, ọrùn ẹ̀ náà wá sí. Kí ló nǹkan mélòó ló lè fi agbárí yẹn ṣe lẹ́ẹ̀kan náà? Wọ́n ní the only mistake táwọn rí, gbogbo any of the other thing kì í ṣe mistake, wọ́n ní the only mistake tí àwọn rí òun ni pé ìgbà tí kábíyèsí fẹ́ sọ̀rọ̀ yẹn, ó yẹ kí wọ́n sọ pé àwọn fi orúkọ Ọọ̀ni kí gbogbo àwọn lọ́balọ́ba tó wá láti ilẹ̀ Yorùbá. Wọn ló ti tán.
Wọ́n ní so tí wọ́n bá wá ṣe irú mistake yẹn, tó bá jẹ́ pé irú mistake yẹn ni wọ́n ṣe, ṣáwàá pa wọ́n ni? Ìjọ wo ni? Ẹ jẹ́ ká fún wọn láàyè káwọn náà grow nínú bó ti yẹ kó rí, kí wọ́n grow nínú bó ti yẹ kó rí. Àwọn ọba tó ti grow nínú bó ti yẹ kó rí ni wọ́n fa mistake ẹyọ kan. Wọ́n ní mistake ẹyọ kan táwọn rí nìyẹn, táwọn náà wà bẹ̀. Wọ́n ní mistake ẹyọ kan táwọn rí nìyẹn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìjọ wo ni kábíyèsí dórí ipò náà? Ẹ má jẹ́ á sọ́ra wa lóhùn, ẹ má jẹ́ á fojú trace ara wa lórí ìrìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo wá bẹ̀ bàbá wa Ọọ̀ni, mo bẹ̀ bàbá wa Aláàfin. Ha, ẹ̀yin méjèèjì, ìgbésí ayé yín ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní torí yín tú o. Ilẹ̀ Yorùbá ò ní torí yín fọ́ o. Ah, kò gbá lẹ́nu mi láti sọ pé ọmọdé lẹ́yìn méjèèjì, kò sẹ́ni tí mi ò jù lọ́nu yín, ṣùgbọ́n ẹ ju bàbá tó bí bàbá bàbá mi lọ pẹ̀lú ipò tẹ́ wà yẹn. Tí bàbá tó bí bàbá mi bá wà láyé, bàbá tó bí bàbá mi, ń gbọ́njú mọ̀ wọ́n o, èmi ò mọ̀ wọ́n o. Bàbá tó bí bàbá mi, mi ò mọ̀ wọ́n o. Ṣùgbọ́n tí wọ́n bá wà láyé dì sí i, wọ́n á dọ̀bálẹ̀ fún Aláàfin tó ṣẹ̀ jẹ́ yìí. Wọ́n àti ẹ̀tọ́ bẹ́ẹ̀, wọ́n yà ní dáàfin ni tàbí wọ́n yà ní yọjú sí ni. So àní wọ́n ní bàbá ọba gangan, bàbá tó bí ọba, tí ò bá fẹ́ dọ̀bálẹ̀, yóò máa rí ọmọ ẹ̀ lẹ́yìn kìnìún. Kì í ṣe pé yóò wọlé wá sáàfin. Tó bá wọlé wá sáàfin, yóò dọ̀bálẹ̀, torí bàbá gbogbo ìlú yẹn lẹ́yìn tó wà lórí ipò yẹn. So mo wá bẹ̀ Aláàfin, mo bẹ̀ Ọ̀ọ̀ni, ẹ má jẹ́ káwọn èèyàn ó tì yín ní tìkútì o. Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu tiwa yìí o. Ọ̀rọ̀ ẹnu tiwa yìí yóò lé yín wọgbó ni o. Ẹ má tẹ̀lé pé àwọn eléyìí ni aráàlú mi. Ẹ má jẹ́ àwọn aráàlú wa ó tì wá sínà. Ẹ̀yin méjèèjì ni mo bẹ̀, ẹ má jẹ́ káwọn aráàlú wa, ẹ má jẹ́ kí wọ́n ó tì wá sí ọ̀nà. Ẹ̀yin èèyàn, Eléwéjewé part episode 2 ó jáde lẹ́nu. So mo mọ̀ pé part 2 tẹ fẹ́ wò yẹn, episode 2 tẹ fẹ́ wò yẹn, á mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ wo episode 1 tẹ́ ẹ̀ tí wò dáadáa, ẹ̀ tí wò tẹ́mi lọ́rùn rárá. Ṣùgbọ́n mo mọ̀ pé àṣebó wà ń bẹ̀ for life ni, wà ń bẹ̀ for life ni. Mo ti ṣe fídíò, ordinary fídíò náà rí, tó jẹ́ wípé kò rìn láàrin bí oṣù 3, kò ju bí 2-3 thousand plus lọ. Nígbà tí n tó jẹ mọ́ nǹkan tí mo sọ dé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jù síra wọn. Ṣe mọ̀ pé mo padà rí bíi 87,000 viewers lórí ẹ̀, kò dẹ̀ wọ 3,000 fún bí oṣù 2 àbí 3. So mo mọ̀ pé tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ẹ̀ tí use mọ́, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi use mọ́ Eléwéǹjewé yẹn. Mo mọ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi use mọ́. Mo dẹ̀ tó ń fi gbogbo ẹnu sọ pé àníṣe tó bá tẹ́ ẹ bá wò ó tán, tó bá jẹ́ ìpè ló tẹ́ sí mi, ẹsẹ̀; tó bá jẹ́ àdúrà ló tọ́ sí mi, ẹ ṣe fún mi. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí kò ní jù báyìí lọ. Ní tí mo fi parí ẹ̀ ni pé Aláàfin, Ọọ̀ni, ẹ fara yín mọ́ra o. Ẹ má jẹ́ káwa orí àárín yín wọ̀ o. Àwọn àwa èèyàn kan wà tó jẹ́ wípé káàrin yín ọmọ tòrò ó ní ìjẹ fún wa o. Ẹ má fún wa láàyè láti ríru oúnjẹ yẹn jẹ o. Àwọn alálẹ̀ wọ́n máa tọ́ yín sọ́nà o, wọ́n máa wà pẹ̀lú yín o. Ẹ̀yin méjèèjì, ẹ wàá fọwọ́ páwọ́, ẹ fèrègì jòbì, ẹ gbójú àwọn bàbá tí ẹ joyè lẹ́yìn wọn lọ, ẹ gbójú wọn lọ tútú pẹ̀lú ògo Ọlọ́run. Bí ó ṣe rí nìyẹn. Ẹ̀yin èèyàn mi, mo kí yín lónìí pé ibi tá a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí ni. Mo tún kí yín pé ojú ò fẹ́ra kù.